Sọ fún wọn pé a máa dúró sí.
Ṣé bàbá Èkìtì? Wọ́n ti ń pè wọ́n.
Ẹni wájú health center la rí park sí. Health center níbí, tẹ́ bá ti níwájú health center, á ti rí wọn. Torí bí church náà ní ká park sí, àráyè dúró lọ.
Area junction.
Tẹ́ bá ṣàtìríwájú health center, wọ́n á ti rí wọn. Health center ló dé. Wọ́n ní kẹ́ padà síbi tá a park sí yìí, pé ká lè pè lọ́wọ́ ẹ pé the other boy yẹn náà kẹ́.
A wà ní ọjà ọba ní ìlú Adó Èkìtì lọ́wọ́lọ́wọ́. A fẹ́ bẹ̀rẹ̀ sí ní pín flyers wa àti sticker fún gbogbo àwọn aráàlú kán lè mọ̀ pé Yorùbá o, a fẹ́ bọ́ o. Ìyẹn la torí ẹ̀ wà bí lọ́wọ́lọ́wọ́ yìí. So ẹ máa bá wa lọ o, ẹ máa bá wa ká lọ. Ṣé ẹ ní kó máa bọ̀ bẹ́yẹn ká? Ṣé ẹ rí bàbá Èkìtì pé? Ẹ já lọ, ẹ já lọ. Ó gbọ́dọ̀ tàn sílẹ̀. Iṣẹ́ yìí, iná fóònù mi náà sọ. Ó yá, let's go. Àwọn tó kù yìí dà?
Mo ti pè é pé kó tún máa bọ̀ báyìí.
Okay.
Wọ́n ti ń bọ̀. Mo ti wo bọ̀bọ̀ tó tó.
No, ẹ̀yin mi bá ní kẹ́yìn dúró síbí dè wọ́n.
Ẹ jẹ́ torí mọ́tò tẹ park náà.
Ẹ jẹ́ káwọn dúró, ẹ jẹ́ káwa ṣiṣẹ́ wa lọ. Àwọn tó kù yín dà?
Wọ́n ti ń bọ̀ báyìí.
Okay.
Mummy wa.
Mummy.
Ok, wọ́n ti fún wa.
Wọ́n ti fún yín. Ó yá, ẹ jẹ́ ká lọ. Bros, ẹ fún wọn ní sticker, ẹ bá mi fún bros ní sticker. Bọ̀dá wa, sọmọ Yorùbá ni yín? Ẹ ṣọ́ pé Yorùbá ni yín? Ẹ dẹ̀ fẹ́ bọ́ lóko ẹrú. Ó yá, ẹ lẹ̀ mọ́ machine yín. Àsìkò ti tó, a gbọ́dọ̀ gbára wa lóko ẹrú yìí.
Ẹ̀gbọ́n kan táwọn èèyàn béèrè lọ́wọ́ mi ṣá.
Kí ló ń béèrè?
Wọ́n ní sọmọ Yorùbá ní mí, mo ní yes. Wọ́n ní àwa Yorùbá ò fẹ́ràn ara wa. Wọ́n ní Wọ́n ní
Ẹ má worry, ẹ já débẹ̀. À interview wọn. Níbo ni ò sí?
Mo ní tẹ̀wá fẹ́ràn ara wa yẹn, káwọn fẹ́ràn ara wa lẹ̀kọ́ máa pa wá.
Ẹni tó bá ní málà fẹ́ràn ara wọn, kó lọ máa kó sọ̀rọ̀ ẹ̀dọ́ máa Haúsá. Aláfẹ́ bọ́ lóko ẹrú, wọn ní wọ́n kìíní kan. Wọ́n sì wá ẹgbà yọ̀ọ̀dà fún yín. Ṣé ẹ fẹ́ ká bọ́ lóko ẹrú ni? Mummy, a fẹ́ bọ́ lóko ẹrú sẹ́ẹ̀. Ṣé bọ́n ṣe pa wá ẹ̀dùn mọ́ yín nínú?
Kódà o, sọ́ọ̀gù.
Bí Fúlàní ṣe ń rape àwọn màmá wa, rape àwọn àbúrò wa, ṣá wọn lórí, pa wọ́n dànù yín. Ṣé inú yín dùn sí ni? A fẹ́ bọ́ lóko ẹrú. Ó yá, ẹ já lọ, bros. Apá bo ní ká yà síbẹ̀. Mummy, ṣé bọ́n ṣe pa wá ìṣó dùn mọ́ yín nú?
Ẹ dùn mọ́ mi nínú.
Ṣé dùn mọ́rin nínú? No going back, a lè padà sẹ́yìn láéláé.
Ẹ̀yin lẹ ẹ má jà pẹ́yìn náà.
Ẹ̀yin ní kẹ́ ẹ má padà sẹ́yìn. Mummy.
Ṣé wọ́n ti fún yín àbí?
Wọn ò tí ì fún mummy. Ó yá, bá mi fún ẹ, bá mi fún wọn. Ó yá, bá mi fún mummy. Ẹ bá mi fún wọn, ẹ bá mi fún wọn. Eye. Ẹ gbà mí.
Ibo ló gbé wà?
Officer.
Ọpẹ́ ọba tì.
Á fún yín ní sticker. Ìbéèrè ni o. Ṣé bí Fúlàní ṣe ń pa wá nípakúpa ìṣó dùn mọ́ yín nínú?
Owó yẹn tí máa bẹ̀rẹ̀ náà.
Mo ń bi yín ni, ẹ̀yin ní ká dáhùn question. Ṣé inú yín dùn?
Inú wa ò dùn, inú wa ò dùn àtọ́.
Inú yín ò dùn?
Inú wa ò dùn àtọ́.
Ẹ̀yin sọ pé àwa ọmọ yín lọ̀la yín. Wọ́n dẹ̀ ń pa àwa ọ̀la yín lójú yín. Ṣé inú yín dùn?
Ó ti sú wa gan, àwọn gan kọ́tà lè ṣe.
Ó ti sú yín.
Ó ti sú wa.
Ẹ̀ tàbá wa, tàbá àwa ni a fẹ́ jáde, a fẹ́ dá dúró.
Wọ́n mú jẹ, kọ́ mú jẹ àtọ́.
Àwa wá la fẹ́ kúrò nínú àwọn Nàìjíríà irọ́ tó ń pa yìí, a la fẹ́ jáde nínú ẹ̀. Ṣé inú yín dùn tàbí inú yín ò dùn sí?
Mi dùn sí wa lẹ́yìn yìí.
Inú yín dùn sí pé ká bọ́ lóko ẹrú?
A sò sí ẹ. Yes, inú mi dùn sí.
Ó ti tán, a ní sọ ju yẹn lọ.
Wà lẹ́yìn dáadáa.
Kí ló lé yín? Yàgbà ìyanra Ìbá mi mú sticker kan án.
Ọmọ Yorùbá.
We are not amalgamate mọ́.
Kí ló wà níbi ilé wa?
Àwọn amalgamate pẹ̀lú North.
Ó yá, ẹ gbà.
Sọ́yà mi kẹ́ mu sóbò. Ó tutù, ó tutù.
Ẹ gba sticker, ẹ lẹ̀ á bọ́ lóko ẹrú dandan ni. Ìsàlẹ̀ ńbẹ̀ yẹn ni kẹjá lọ. Èrò pọ̀ ńbẹ̀ dáadáa. Dandan ni ká bọ́ lóko ẹrú, a lè máa ṣe bí eléyìí lọ. Ẹ má bọ̀. Are you a Yorùbá woman? Mummy, ẹ má bínú pé mo béèrè question, ẹ gbà.
Ẹ ti dá, ẹ ti fún ọlẹ́yọ̀ kan báyẹn. Wọ́n ti fẹ́ pín Nàìjíríà ni.
Yorùbá la dẹ̀ ń gbọ́ lẹ́nu yín o.
Wọ́n ẹ kó lọ fẹ́ pèsè ẹ̀
Odùduwà nation. Ṣé ẹ ti fẹ́
Wọn ò ní fún yín. Owó lẹ dúró sí, owó lẹ dúró lé lórí.
Ṣé a ti ń pín ní?
Ah, eléyìí tá à ń ṣe iná pínpín náà ni.
Ẹ bá pín kó jẹ́.
Kámẹ́rà wa nítorí mo lè yẹn gan mo ṣe tẹ́lẹ̀ kékeré tẹ́lẹ̀.
Kọ́ pín, kọ́ pín Nàìjíríà.
Ìyẹn ni pínpín yẹn ni kókó. Ẹ̀hẹ́n. Ẹ dẹ̀ support ẹ̀ pé kán pín. Ó ti dáa. Bá fún àwọn mummy. Ẹ bá ń fún wọn, ó tiẹ̀ ti dáa. Ẹ fún wọn, ẹ fún wọn, ẹ fún wọn. Ìbéèrè kan ni màá bí yín. Mummy, ṣe báwọn Fúlàní ṣe ń pa wá nípakúpa ìdùnmọ̀ yín nínú? Kákó kinní wa lọ. Mummy, kò sí àbúrò inú àwọn tán bá tán yí mọ́lẹ̀ àbí? Wọn ò tí ì kidnap èèyàn yín? Ọ̀dà. Wọ́n ti fún yín. Mummy, ẹni tó bá kàn ló mọ̀. Aburú ò ní kàn wá. Àwa ń sọ ẹni ká kó tiwa lọ. Máa kan máa kan ní. Ọlọ́run ní jẹ́ ká burú ó kan gbogbo wa. Aburú ò ní kàn wá. Èwo lẹ fẹ́? Flyers.
Bóyá Dangote ni o, bóyá tírélà ni wàá sọ.
Wo ní ká wọlé sí tá a ti lè ráwọn ọmọ Yorùbá fún dáadáa?
Ẹ jẹ́ ká lọ wájú, ṣé ká máa lọ wájú palace ẹ? Ká gba bí wọ wájú palace báyìí.
Ó dandan ní ká wọ palace.
Rárá, ní ká wọ palace. A gba ọ̀nà tó gba wájú ẹ̀ padà.
Ẹ bá fún àwọn mọ́tò wọ̀nyí, ẹ bá fún wọn kán lẹ̀. Ẹ bá fún wọn ní sticker.
Ẹ wá wò, ẹ súnmọ́ bí.
Ká gùnkè wá. Ó yá, bá mi gùnkè lọ kẹ́ fún wọn. Ẹ gùnkè kẹ́ fún wọn.
Ilé ìgbàlá ni. Ẹ má yà gbẹ̀yìn bẹ́ẹ̀ mọ́.
Ẹ já wọnú gáràjì ẹ̀ ń ká fún àwọn tó wà nú gáràjì. Ẹ bá wa máa pín, ẹ bá wa máa pín, ẹ bá wa máa pín. Daddy, daddy wa, ẹ̀yàn gbà. Ẹ má lẹ̀, ẹ fún wọn kán lẹ̀ fúnra wọn. Ẹ fún wọn ní sticker. Ẹ fún wọn ní sticker. Ẹ fún ẹ gbà, ẹ fún wọn ní sticker. Bàbá, ṣé bọ́n ṣe pa wá ìdùn mọ́ yín nínú? Ṣé bọ́n ṣe pa wá ìdùn mọ́ yín nínú? Ṣé bọ́n ṣe pa wá ìdùn mọ́ yín nínú? Ẹ́
Ṣé ti sọjí rẹ?
Ẹ ní sá ti sọjí?
Ṣé ti sọjí?
Ẹ̀yin ọmọ Nàìjíríà.
A ti jí ẹ̀dẹ̀ sọ nísùn.
Àti jí. Inú mi dùn, ayọ̀ mi kún. Mummy. Ikú ọrọ̀ ajé lúbẹ̀ ẹ́ o. Daddy wa, sọmọ Yorùbá ni yín àbí Ìgbò? Sọmọ Yorùbá ni yín sà? Igbo. You want Biafra? Do you support Biafra? No, let me ask you this question, sir. Do you believe Nigeria is one country? Ẹ ti dá wa lóhùn, sir.
No answer for that question.
I shouldn't ask that question.
So no answer for that question now.
This is, let me leave you. If you want, that one is a sticker, this one a flyer. Nigeria must divide. We are never one nation. Oduduwa nation must emerge. Oduduwa must emerge. Ta ló kù? Ṣé sticker yẹn sì kù? Ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Ẹyọ kan tó kù nìyí. Mummy, ṣé inú yín dùn bọ́n ṣe ń pa wá yìí?
Ṣé bínú yín dùn bí gbogbo kan ṣe ń lọ yìí? Mummy, bẹ́ẹ̀ ṣe wà yẹ ní graduate sílé o. Ṣé wọ́n fún níṣẹ́? Adẹ̀jọ́ jẹ́ Nàìjíríà kan wá Nàìjíríà. Tá a bá pín kọ́ ẹ́ á pín dandan ni. Ṣé sticker sì kù? Ah, bàbá, mo kí yín sá o. Ẹ ṣe kan, ẹ ti fún wọn àbí? Ẹ ti fún wọn. Daddy, ẹ ọmọ wa ò ní kú lójú wa o. Ẹ jọ, ìbéèrè kan mo fẹ́ bi yín. Ẹ jọ, ṣé bọ́n ṣe ń pa àwọn ọmọ wa lójú wa, ẹ ṣe inú wa dùn sí bí àwọn Fúlàní ṣe ń attack wa nínú oko, nígboro, ní gbogbo ẹ̀ tó ń jí wa gbé, ṣe gbogbo ẹ̀, ṣé inú yín dùn?
Inú wa ò dùn sí o.
Inú wa ò dùn sí. Inú yín ò dùn sí. Daddy, ẹ̀ dáhùn béèrè mi o.
Inú wa ò dùn Inú wa ò dùn sí.
Inú mi dùn sí náà. Ẹlẹ́ sọ̀rọ̀ sí báyìí.
Inú wa ò dùn sí.
ṣe sọ̀rọ̀ tó dáa ẹ? Àwọn kan wà tẹ́gẹ́ lórí ẹ̀rọ máa block ẹ.
Wọn ò lè block wa, daddy. Ẹ̀yin ni kẹ́ ẹ dúró lórí ẹsẹ̀ yín.
Fẹ́ kí gbogbo rẹ̀ kó wà.
Ẹ̀yin ni kẹ́ ẹ dúró lórí ẹsẹ̀ yín.
Inú wa ò dùn sí.
Ẹ̀yin ni bàbá tiwa tẹ́ ẹ gbọ́dọ̀ dúró.
Pé inú wa ò dùn sí lọ́sẹ̀ yìí
Ètò ìkà dúró nínú àkàkà bẹ́ẹ̀ kàkẹ́ kúlógún bẹ́ẹ̀. Kàkẹ́ kú bẹ́ẹ̀.
Kò sí.
Kí gbọ́ bẹ́ẹ̀ náà.
But daddy, wọ́n ń pa wá. Ṣé ká pẹnu mọ́ títí láéláé nìkan dẹ̀ pa wá tán ni?
Báwo la ṣe máa pẹnu mọ́?
Ṣé ká pẹnu mọ́ ká máa wòran kan pa wá tán ni?
Báwo la ṣe máa pẹnu mọ́? Kò possible náà.
Mo wá fẹ́ ẹni sùúrù, mo wá fẹ́ béèrè béèrè kan, mo fẹ́ béèrè béèrè kan. Sẹ́yìn gbàgbọ́ pé Nàìjíríà is one country?
Yorùbá níbi kan, Ìgbò níbi kan, Haúsá níbi kan.
Tó bí pé kóníkálukú dọ́mú ìyá ẹ̀ gbé.
Ṣé ẹ yẹ ọ̀tọ̀ yà pa níbẹ̀ ni? Tí Ìgbò pa ní, Ìgbò pa ní.
Ó ti parí.
Àwọn náà ti sẹ́ Nàìjíríà.
Wọ́n ti parí ọ̀rọ̀. Kí Ìgbò dúró ẹ̀, kí Haúsá dúró tiẹ̀, káwa náà dúró tiwa. Daddy, ẹ gbàjọ, ẹ má bínú.
Kí ni kílẹ̀ kí wọ́n ni?
Ẹ gbà, owó ni ẹ máa fi gbowó ni, owó lẹ máa fi gbà.
Odùduwà nation.
Let's go.
Ẹ kówó wà.
Owó lẹ máa fi gbà, ẹ gbà. Nọ́mbà kan wà ńbẹ̀. Daddy, daddy, kò sí wàhálà. Mo mọ̀ pé inú yóò lè dùn. A dẹ̀ máa bọ́ lóko ẹrú yẹn. Kẹ́ ẹ ṣe wàhálà lórí ọmọ, kọ́mọ yẹn lọ ọdún 6 ní yunifásitì kó jáde. Wọ́n kọ̀ wọ́n fún níṣẹ́, ẹ wá ní kó lọ sóko, ó ní kóun ṣoko, ó tún lọ sínú oko Fúlàní, á tún gbé màlúù, wọn á tún jẹ màlúù ẹ̀, wọ́n á jẹ màlúù yẹn tán, á sọ̀rọ̀, wọ́n á ṣaládàá, wọ́n á pa á sínú oko. Ẹ wá ní ká máa continue bẹ́ẹ̀, a lè continue sà, á bọ́ ni sà. A lè máa continue bí eléyìí, mummy. A gbọ́dọ̀ bọ́ lóko ẹrú.
Rárá, bàbá kan béèrè
Ṣé ẹ ti fún wọn ní flyers of have this, sir?
Wọ́n ní sẹ́rú ẹ̀yìn láwùjọ.
Ẹ ó dáa. Ẹ ọ náà kóhun náà wá sapá tiẹ̀, kó fọwọ́ kùn, kó kún wa lọ́wọ́, kájọ ṣiṣẹ́ hùn. Bàbá, ẹ wá gbà, ẹ gbà, màmá.
Akéde yìí rere lọ́dọ̀ yín ni ìyá.
Màmá, ẹ gbà, ẹ bá mi fún màmá. Ah, màmá, ìyà ò ní jẹ yín fún tí mo gbọ́ lẹ́nu yín. Ẹni adẹ̀ máa gbà á, àbí kìí ṣe tẹ́ sọ nìyẹn ládẹ̀ máa gbà á. Ah, ẹ ní sunkún ọmọ. Màmá, ẹ ṣàmì.
Mẹ́ẹ̀kan mẹ́ni kẹ́ pín.
Ẹ ní sunkún ọmọ. Ìyá yìí ni mò ń fún ní nǹkan. Ẹ ní sunkún ọmọ sẹ́ẹ̀. Mo láì ní sunkún ọmọ, ẹ ní ṣọ̀fọ̀ ọmọ, ìyà ò ní jẹ yín. Ẹ fi kàn bojú, kí lẹ̀ ń bojú sí? Kán má wàá gbé yín, kán má wàá mú yín, àbí bẹ́ẹ̀ kọ́, mummy? Kán má wàá mú yín. Ọmọ Yorùbá, yé bẹ̀rù. Orí bẹ́ẹ̀ ṣe bẹ̀rù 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 bẹ̀rù, bẹ́ẹ̀ ṣe bẹ̀rù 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 táwọn Fúlàní fẹ́ pa wá tán nìyẹn. Ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde fáwọn ọmọ yín. Ẹ̀yin lẹ ń sọ, ẹ̀yin mummy, ẹ láwa lọ́jọ́ ọ̀la yín, àwa ọmọ tẹ́ ẹ bí. Àwọn Fúlàní dẹ̀ ń pa àwa ọjọ́ ọ̀la yín lójú yín. Ẹ dìde, ẹ dìde, ẹ má jà pa àwa ọ̀la yín lójú yín. Ẹ má pa wá, ẹ má jẹ́ ká pa wá tán. Ẹ dìde, Yorùbá, ẹ dìde. Mummy, gbogbo yín, ẹ ṣáà ń béèrè owó, ẹ ń béèrè owó. Ṣé tí ogun bá wọ̀lú, ṣe lè ríran rí owó ni? Eléyìí sọ̀rọ̀ party. Ẹ wò dáadáa, ẹ wo ń ta fún yín. Ẹ wo, mummy, ẹ wo ń ta fún yín.
Eléyìí ò kì í ṣe tòṣèlú.
Tógun bá wọ̀lú, kò sẹ́ni anybody ò ní ẹni omi àfọmọ sílẹ̀ àgbégi.
Fún wọn ní sticker.
Ẹ bá mi fún wọn ní sticker. Mummy, wọ́n á fi ẹ mummy, ìwé yẹn kà dáadáa. Ẹlòmíì àfọmọ sílẹ̀ àgbégi àròpọ̀. Ẹ fún wọn ní sticker tí wọ́n kàn gbà. Hallelujah sir. Daddy, ẹ gbà, ẹ má bínú.
Bá mi fún wọn, bá mi fún wọn, bá mi fún wọn.
Wọ́n yé pa wá.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò wá káàkiri àgbáyé, ìlú Adó Èkìtì la wà yìí o.
Ẹni Yorùbá ń pín wà láì.
Ó ti sọ. Thank you, God bless.
Ẹni tó tiẹ̀ gbá sí ni.
Á pín dandan ni. Àfẹ́ni tójú ẹ̀ ò bá ṣiṣẹ́ nìkan lásọ pé tàbí tétí ẹ̀ di lásọ pé òun ò mọ ohun tó ń lọ yìí. Ẹ fún màmá yìí ní síkà kó lẹ̀ mọ́ kínní yìí. Ẹ bá wọn ṣí kẹ́ ẹ lẹ́, wọn ò ní lè sọ.
Wọ́n ní ká sáàmù wá.
Màmá, ẹ ní sunkún ọmọ o, ẹ ní sunkún ọmọ o, ẹ ní sunkún ọmọ o. Ṣé inú yín dùn bọ́n ṣe ń pa àwọn ọmọ yín lójú yín? Ṣé inú yín dùn bọ́n ṣe ń jí wa gbé yìí? Ṣé inú yín dùn bí Fúlàní ṣe ń ṣá wa ládàá tó ń pa wá? A máa bọ́ lóko ẹrú, Yorùbá máa bọ́. Freedom of Yorùbá. Yorùbá must be free. Ó yá, ẹ jáde sàlẹ̀ ńbẹ̀ yẹn ká padà lọ báwọn tó kù wá lókè lọ́hùn. Ẹ fún wọn, ẹ fún wọn, ẹ fún wọn. Daddy, ẹ gbà sà. Officer. You said? Okay, touch here. Mò ń lò ní. Ẹ ṣé, thank you. Ẹ jáde bí ká kó má lọ dípò jìnnà jù. Ṣé ká bọ́ sí the other side ni?
Ẹ a lè bọ́ sílé ọ̀dà sàkà.
Ẹ já bọ́ sí the other side ká pín gbogbo tọwọ́ wa tán. Mo fẹ́ ká pín tán. Àwọn ọlọ́kadà, sticker tó bá kù sọ́wọ́ yín, ẹ má fún individual mọ́, wọ́n máa lọ jù dànù ni. Ẹ má fún individual mọ́, àwọn ọlọ́kadà, àwọn onímọ́tò ní kẹ́ jẹ́ ká fún. Kán dẹ̀ máa ṣí, kán máa lẹ̀. Ó yá, ẹja kọjá.
Ẹ jẹ́ káwọn lẹ́nà lọ́wọ́.
Ah, ẹ dẹ̀ wá tò tẹ̀léra yín sí ẹ ṣe meeting ni planners conference. Bàbá, ẹ lẹ́sà o. Daddy, ṣé bọ́n ṣe ń pa wá ìṣó dùn mọ́ yín nínú sà? Bọ́n ṣe ń pa ọmọ Yorùbá ìṣó dùn mọ́ yín nínú? Bí Fúlàní ṣe ń ṣe wá báṣabàṣa ìṣó dùn mọ́ yín nínú?
Yóò jẹ́ ká lè lọ oko wa mọ́. Wọ́n sì ní aṣiṣẹ́ àgbẹ̀.
Àárí gbòòrò wọ̀, àròkọ lọ, iṣẹ́ àríṣe kí wàá la fẹ́ bó la fẹ́ yà sí.
Kí la fẹ́?
Ọmọ Yorùbá, ẹ dìde, ẹ jẹ́ ká bọ́ lóko ẹrú. À ń ṣèkàn àgbèdè Haúsá, àgbọ́ èdè wọn. Ẹ bá mi fún wọn ní síkà, jẹ́ kán lẹ́bẹ̀ yẹn. Ẹ lẹ́, ẹ lẹ́, ẹ lẹ́. 435. Ẹ fún wọn, ẹ fún wọn, ẹ fún wọn.
Sọ́nà fóònù lẹ̀ sà.
Mo rí bẹ́ẹ̀ ni mo sà. Ẹ bá mi fún wọn, ẹ bá mi fún wọn. Mọ́mí, ẹ gbà.
Ẹ ṣe fídíò àbí èwo lè lọ?
Ẹ gbà mí ìṣáà gbé sọ́dọ̀ yín. Ṣé mo gbé sọ́dọ̀ yín ni? Mọ́mí, ẹ gbà. Ẹlòmíì ò mọ nǹkan pẹ̀lú ogun. Pàtó bá dójú ẹ̀, ẹlòmíì á fọmọ sílẹ̀, á gbé igi.
Ẹ mọ̀ tí jẹ́ kó rí bẹ́ẹ̀ báyìí o. Ẹ mọ̀ tí jẹ́ kó rí bẹ́ẹ̀ o.
Ẹ sà. Ṣógun ò ti wọ̀lú báyìí? Ṣé bí Fúlàní ṣe ń ṣàwọn èèyàn báṣabàṣa yìí kì í ṣogun?
Ẹ bá fi lè dára mọ́tò yìí.
Ẹ wo. Bá rí Yóò ń bọ̀ lì ṣáájẹ́ bugbájẹ.
Bẹ́ẹ̀ ṣe ń Bọ́ lóko ẹrú.
Ṣáájẹ́ bugbájẹ. Ṣáájẹ́ bugbájẹ.
Bẹ́ẹ̀ ṣe ń bọ̀, bẹ́ẹ̀ ṣe ń bọ́ lóko ẹrú.
Mọ́mì wa, ẹ ní fojú sunkún ọmọ yín o, ẹ ní fojú sunkún ọmọ yín o. Ọmọ yín ò ní kú lójú yín o. Fúlàní ò ní pa ọmọ yín o. Fúlàní ò ní pa ọmọ yín o. Fúlàní ò ní jí yín gbé o. Ẹ má sọ pé kò sówó, àtẹni tó lówó, àtẹni tó lówó ni Fúlàní jí gbé.
Fẹ́ yá fún mi àbọ̀ lóko rán.
Abọ́lóko ẹrú. Inú mi dùn pé mo gbọ́rọ̀ inú yín, mọ́mì mi. Abọ́lóko ẹrú. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Abọ́lóko ẹrú.
Èmi gan ni mò ń tà. Èmi mò ń ta ẹjọ́.
Ẹ̀yin lẹ tájú ẹ̀ níbí. Ẹ bọ́ lóko ẹrú. Sọmọ Yorùbá ni yín?
Ọmọ Adó ni mí.
Ọmọ ìlú yìí ni yín?
Bẹ́ẹ̀.
Ọmọ ìlú yìí ni yín?
Bí Fúlàní ṣe ń dà wá láàmú ní oko kò dáa, kò tẹ́ wa lọ́rùn. Wọ́n ń febi pa wá. Oil mo gbé kalẹ̀ mi tí pa ₦100. Àwọn family mi wà lóko, wọ́n ń ṣiṣẹ́ báyìí. Fúlàní á tún lọ máa ba iṣẹ́ wọn jẹ́. Gbogbo àwọn tó bá ti sọ pé wọ́n pé àgbẹ̀ ò ní rèrè, Ọlọ́run máa ba iṣẹ́ ayé wọn jẹ́. Nàìjíríà máa padà dáa ni, adẹ̀jọ́ máa rèrè ń bẹ̀.
Àmín àṣẹ.
Yorùbá.
Á dáa fún yín, mọ́mì mi.
Ìyá adálágbá lọ. Wọ́n sọ ti lè máa sọ pé God bless America, God will bless this country.
Yorùbá nation.
Yorùbá.
Nílẹ̀ Yorùbá ẹ̀ àárín tiwa ṣe.
God will bless Odùduwà nation.
Olórí tí ò bá ti dá èmi má bá wa gbádà nù.
Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, mọ́mì mi.
Bó ṣe máa jẹ́.
Ẹ dàgbà, ẹ darúgbó, ìyà ò ní jẹ yín. Àti fẹ́ bọ́ lóko ẹrú ń ìṣẹ́jú fẹ́rẹ́fẹ́ ló kù.
Ẹjọ́ tẹ bá ní bẹ́ẹ̀ sì kẹ́ má gbàgbé wa.
Ẹ má worry, à ń kó bọ̀, ó wà nú mọ́tò, à ń kó bọ̀, à ń kó bọ̀, à ń kó vest bọ̀, ẹ má worry. Ẹ bá pín wọnú mọ́tò, ẹ pín dénú mọ́tò. Ẹ o, ẹ fún wọn nínú mọ́tò. Mọ́mì mi, ẹ gbà. Ẹni wọ́n ń pín lọ́wọ́ wájú àbí better? Ok. Ọmọ Yorùbá tòótọ́. Ìlú Adó Èkìtì la wà yìí o, tí a ti ń ṣe awareness wa káàkiri inú ọjà ọba, ọjà ọba ní ìlú Adó Èkìtì la wà yìí. Nípa orí ọ̀fẹ́ àti àánú daddy wa, ẹgbà daddy wa, ẹgbà sà. Ọjà ọba ní Adó Èkìtì bẹ̀ la wà yìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo bó ṣe lọ, ẹ ti di ẹ o, ẹ já lọ bros. Ẹ fún wọn nú mọ́tò yìí, ẹ kàn fún wọn, ẹ fún wọn, ẹ fún wọn. Wọn èyí ìyanra o. Ẹ mọ nǹkan tí ìyá máa ṣe, ẹ já padà sí di mọ́tò. So wọn bá sá ṣe yẹn náà, òun lójú á sì lọ Ìkẹrẹ.
Ọ̀gá náà ni wọ́n ti nìkan dé lọ. Ó túmọ̀ sí wọ́n ti já àwọn bàbá ẹ̀.
Ẹ bàbá ìgbà ti drop wọn. Ó kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Ọmọlúkà lórúkọ tèmi. Ìlú Adó Èkìtì la wà yìí ní ọjà ọba. Ẹ o, níbẹ̀ la wà tá a gbé ìkéde Oòduà Nation tá a gbé wá. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ń gbàkóso. Ẹ o, a tún tẹ̀síwájú lọ síbi míì, so a máa round up láì fi àkókò wa ṣòfò, torí pé kí ni àwòrán musolókun.
Ẹ ṣé, àdúpẹ́ o. No, a rí wọn.
Wọ́n ti kúrò ní mọ́tò, bóyá wọ́n ti lọ lọ́jà.
Bóyá. Ok, bí ní inú ọjà ọ̀hún.
Mo rò pé lẹ́fẹ̀ẹ́.
Ok, àwọn ní bí. Ẹ rí bàbá Èkìtì àbí? Ok. Tó a kí yín lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n ẹgbà.
Wọ́n ní wọ́n ti lọ sáàdì ọ̀dọ̀ mọ́rúwá lọ.
Ok, ọ̀dọ̀ àwọn onímárúwá, àwa ò ní lè bá wọn lọ mọ́ torí a ṣì ń lọ Ìkẹrẹ́.
Àfi kẹ́ pè wọ́n kán kó yòókù. Àbí kò ṣe lẹ́lẹ́ kó yòókù lọ̀kẹ́rẹ́.
Ní o sì kù díẹ̀ sí búùtù.
Ok. Brother.
Ǹjẹ́ fún àǹfààní ẹ̀yin tí ẹ fẹ́ contact wa, bóyá ẹ fẹ́ ká bá yín dé ìlú yín tàbí kankan bẹ́ẹ̀ tẹ́lẹ̀ fẹ́ pè wá, nọ́mbà tí a pín nìyẹn ò ní kí ẹ pè wá sí. Ìlú Adó Èkìtì la wà yìí o, ní ọjà ọba ní Adó Èkìtì, ibẹ̀ la wà. Ọmọlúkà lórúkọ tèmi jẹ́. Ǹjẹ́ pẹ̀lú gbogbo àwọn tí a jọ kọ́wọ́ rìn wá sí ìlú Adó Èkìtì lónìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Kan lára wa rèé o, ìkan lára wa rèé tá a jọ kọ́wọ́ rìn lára wa náà ní. A dẹ̀ dúpẹ́ pé gbogbo wọn pápátá náà ti pinnu nínú wọn náà rèé. Àwọn tá a dẹ̀ jọ kọ́wọ́ rìn wá láti Ondo State, àwọn náà ní Trustena bàbá àti coordinator wa tí a jọ rìn. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pápátá fún àtìlẹ́yìn wa. Ojú òní tì wá lágbára Ọlọ́run. Ẹ ṣeun, a dúpẹ́ o.
Ṣé wọ́n fún ẹ síkà dáadáa ìwọ?